Ẹgbẹ́lẹ̀, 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 ó kẹ́ ọ̀kan.
Ẹ ń bọ̀, ó ní tíyẹn bá dé. DJ Babjé.
Bàbá.
Ní alẹ́ ìjẹta mọ́júmọ́ àná. Eli.
Ah, bẹ́ẹ̀ ni.
Great grandma wa, irọ́, grandma.
Grandma.
Grandma lamẹ́ríkà.
Amẹ́ríkà.
Wọ́n gbé owó kan ránṣẹ́. Wọ́n á mú ránṣẹ́ o, ẹ má di microphone yẹn mú o.
Mi ì dì í mú.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi tán.
Mo ń gbọ́ yín, bàbá. Mo ń fẹ́ mi tẹ̀lé yín.
Grandma Grandma lamẹ́ríkà, wọ́n ní fún yín lówó kan. Kì í ṣe ẹ̀yin nìkan o. Èmi tiẹ̀ ti gọ́dẹ grandma. Ìyẹn mọ́jì ó bàjẹ́ àtagbọ̀rọ̀ nù wa.
Májò bàjẹ́.
Àtagbọ̀rọ̀ nù. Mo ti gọ́dẹ̀ wọn pé bóyá bí wọ́n ṣe máa ṣe tẹ́lẹ̀ tí wọ́n ò ní aláàjì bá mi fún ọmọ ìlówó lọ́ǹchì, òun sì ká ọkọ̀ gbogbo ilé ẹ̀kọ́ kan. Ìwà máa ń dùn mí, ṣùgbọ́n mo máa ń mú mọ́ra. Ìwà máa ń dùn mí gan, ṣùgbọ́n mo máa ń mú mọ́ra.
Kí ló dùn yín bẹ́ẹ̀?
Ìwà mọ bóyá grandma wa lamẹ́ríkà, mọ́jì ó bàjẹ́ àtagbọ̀rọ̀ nù.
Bẹ́ẹ̀ ni.
Mi mọ̀ bóyá wọ́n rí ìdí ọkàn mi ni. Bí mo tún ṣe rówó yẹn tó wọlé gbìm, èrò ọkàn mi ni pé yóò gbàbẹ̀ jáde fíìmù.
Àìrọ́.
Máa rí pé ó jókòó.
Ó jókòó ni.
Inú ti ń bí mi pé ṣé kìí ṣe pé mọ̀jì ó bàjẹ́ àtagbọ̀rọ̀ nù wọ́n láwọn fẹ́ kí nǹkan bàjẹ́, wọ́n èsì fún mi bó wàá nígbà gbogbo rà ní bàjẹ́. Ni màmá wa pè mí pé kí n gbé iye báyìí, kí n fẹ́ yín iye báyìí, kí n fẹ́ yín iye báyìí, kí n fẹ́ yín iye báyìí.
Ó dà. Ó dé. Ah, ìyá pín ìyá pín èrè láàrin ni ìyá fi ṣe.
Grandma wa ní Amẹ́ríkà, mọ́jì ó bàjẹ́ àtagbọ̀rọ̀ ayé bọ̀bọ̀ ti kí wọn lánàá, wọ́n ti dúpẹ́ lánàá. Ẹ̀yin náà dúpẹ́ tí yín lé ní. Ọpẹ́ yẹn àwa pín sọ́nà mẹ́ta. Tẹ́ bá ti dúpẹ́ lọ́wọ́ wọn tán, wọ́n ṣe wọn. Ẹ wàá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó jẹ́ pé ti máa ń fún yín ní owó lọ́ọ̀jì látẹ̀yìnwá. Lẹ́yìn ìgbà yẹn, ẹ wàá dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ pé wọ́n sì ń rò lọ́kàn pọ́n náà ṣẹ̀fẹ̀ fún yín.
Bẹ́ẹ̀ni, ọ̀nà
Kẹ́ ẹ tó wá lọ dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ pé àwọn ò tiẹ̀ fún yín rí, ṣùgbọ́n wọ́n ń gbádùn ètò yín. Ẹni pé ó di mẹ́ta. Nígbà tí grandma wa l'Amẹ́ríkà tí ẹ wá ní fún yín lówó yẹn, máa rò pé owó yìí ń bá yín náà ni. DJ Babjé.
Bàbá.
Fìlà tí mi rà rèé.
Ee, pẹntigọ́ gidi ni.
Kí lọ́jọ́?
Pẹntigọ́.
Ń gbẹ́jẹ́ ń dé dáadáa. Mo ti ìyẹn owó tọ̀dọ̀ yín mo fi ra fìlà yìí o.
Owó tọ̀dọ̀ tèmi.
Bẹ́ẹ̀ ni.
Tàyé bọ̀bọ̀ òsì mẹ́ẹ̀.
Àyè bọ̀bọ̀ ti gba tiẹ̀ lánàá. Tó máa rò pé kò sí nǹkan tá a mú wá, kò sì sí tá a mú lọ.
Bẹ́ẹ̀ ni.
Ibi mo ti á rò pé oore wo mo lè ṣe yín. Torí kò gbà bá lówó lọ́wọ́ olúwẹ̀ tá a bá yín fi ra nǹkan ara.
Ẹ tó wá jẹ́ wípé tẹ́ ẹ̀ fi invest.
Àbí iṣẹ́ gbé ẹ̀ ṣe fìlà rẹ̀.
Investment rí.
Ẹ dákun, sí òdùn rẹ́gí lórí mi?
Interest rẹ̀ máa gorí ẹ̀.
Lórí kí ni?
Ẹ orí owó ni tẹ́fẹ́ invest ni.
Invest bó invest òbí fi ra nǹkan ni. Àní mo ti bá yín ná ẹ gbọ́ tí mò ń sọ.
Ẹ ti bá wa ná.
Ṣé ìrànlọ́wọ́ oríṣiríṣi ló wà. Mo kàn ní pé owó ìbí máa ní fún yín náà ní ìsìn. Ẹ lè má mọ̀ bẹ́ẹ̀ ṣe ná, tàbí kẹ́rù ọmọ bá yín.
Kí n tó ná.
Kẹ́ ẹ tó náwó yẹn. Màá rò pé kí n mo lè fi ṣe o. Mo kàn bọ́ sọ́jà láàárọ̀ yìí.
Yéé.
Ẹ wo orí díje bá, ẹ wo orí mi.
Àfi bí ọ̀kadà bàjáàjì o.
Fìlà ìjọ ọ̀kadà, ọjọ́ fìlà.
Ó jọ sí ti Sí ti ọ̀kadà ni.
ọjọ́ sí ti ọ̀kadà. Ẹ lọ́jọ́ yẹn ṣe ń wo yìí.
Bẹ́ẹ̀ ni. Ní tí mò ń wò yìí. Ẹ tuntun dé, ẹ tuntun dé.
Ẹ chẹ́ẹ̀kì dáadáa.
Àfi bí sẹ́kẹ̀tẹ̀.
Ẹ má rò pé bóyá torí pé owó yín mo fi rà o.
Mi òun náà ni.
Kẹ wá torí ẹ̀fẹ̀ yẹ̀yẹ̀ rẹ̀ mọ́ lórí.
Èmi ìyẹyẹ alájì.
Mo ti mọ àwọn èèyàn máa pàdé lórí YouTube. Nígbà bá rí i, wọ́n wàá sọ fún yín pé
Alájì, ṣé ọ̀kadà bàjáàjì gan sì dà? Ó dàbí ti kẹ̀kẹ́ ẹlẹ́mu. Ẹ̀wọ̀n gbogbo ẹnu ṣe máa ṣe lélẹ̀ sọ̀rọ̀ ni.
Mo ti mọ tí ń ṣe yín.
Kì í ṣe pé torí pé owó tèmi lẹ́fẹ̀ẹ́ ra o.
Torí pé owó yín mo fi rà yẹn. So ẹ bá ẹ wo.
Alájì.
Kẹ́ ẹ fi wé sọ̀kí eléjò.
Ẹ wo.
Ṣe rí, mi ò lè ṣe ogun girama wa l'Amẹ́ríkà.
Yéé.
Girama wa bracket ó kọ̀ tí yín. Ìgbà fowó yẹn sí.
Ẹ ṣe mọ̀ pé.
Ìjẹ́ ẹ mọ́jẹ́ fi ṣe fi bracket ó kọ̀ yín.
Mo like n tó ṣe yẹn.
Ẹ mọ́jẹ́ ṣe. Ẹ̀yin nìkan. Wọ́n ní ṣùgbọ́n ìfẹ́ kí Jídé ó gbó o.
Ahẹ́. Sẹ́rí nítorí ẹ̀ mo yẹ sọ pé
Wọ́n ní Jídé ò gbọ́dọ̀ gbó o.
Wọ́n fi ṣe ẹni tí a bá torí ẹ̀ tá a bá pa adìyẹ.
Ìwé ni.
Ìwé ni, ìwé ló ń jẹ.
Wọ́n ní Jídé ò gbọ́dọ̀ gbó o. Nígbà tí mọ̀mọ́ ti mọ̀ pé èyí fowó yẹn láì yín kọ̀kọ́ ní ẹ̀ gbóná. Ọ̀bọ ní.
Májò bàbá gbọ́rọ̀ dùn, májò bàjẹ́.
Wọ́n ní gbọ́dọ̀ gbọ́ kí Jídé ó gbó o.
Àdúpẹ́ sẹ́rí Àwọn mọ́mì tó jẹ́ àwọn ìyá wà, àwọn ìyá kan wà. Àwọn màmá wà.
Ìyá tó yàtọ̀ sáà màmá.
Ìyá tó yàtọ̀ sáwọn màmá. Ìyá àti màmá wà. Abiyamọ ọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ tó wà.
Ṣé àwọn abiyamọ tọ́jà wọn jẹ́ ṣọ́ọ̀tì nǹkan?
Ẹ ṣe rí.
Tọ́jà àwọn oògùn púpọ̀.
Ọjà àwọn abiyamọ kan wà tọ́jà àwọn oògùn lóòótọ́. Àwọn abiyamọ kan wà tí.
Ok, ẹ mọ bọ́rọ̀ yín bọ̀.
Àwọn kan dẹ̀ wà tó jẹ́ wípé abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni wọ́n.
Tún làwọn.
Tún làwọn. Ìyá wa, ìyá wa, ìyá wa, májò bàjẹ́ àti agbọ̀rọ̀ dùn, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni wọ́n, torí wípé ìyá dáadáa, ìyá alálùbáríkà tó jẹ́ wípé wọ́n ò fi ọ̀rọ̀ wa ṣeré, tí wọ́n pé ní kò sí nígbà kọ̀ọ̀kan tó yẹ pé àsunkún dọ́dọ̀ wọn, ẹ̀rín la máa ń bá jáde. Adúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ní tèmi ẹ lọ́dọ̀ tèmi, Balógun Babájídé, ọmọ Balógun Babájídé tí gbogbo yín mọ̀ sí DJ Babjé, mo dúpẹ́ lọ́wọ́ mọ́mí o. Mo dúpẹ́ torí wípé kí n má bàa kó jẹ́ pé wọn ò gbéṣẹ́ kí n gbó, torí kí n má bàa gbó lọ́sẹ̀ fi owó ilé ìránṣẹ́. Mo wá dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣé gan o. Ìbànújẹ́ ò ní mọ, kò ní mọ̀ ọ̀dẹ yín, kò dẹ̀ ní mọ̀ lé yín. Àwọn ọmọ tí yín náà, gbogbo ibikíbi tó bá dé, wọ́n á máa pàdé aláàánú ni o. Gbogbo ibikíbi tí wọ́n bá lọ, lágbára Ọlọ́run Elédùmarè, á jẹ́ àṣà àti alpha àti omega wọn lágbára
Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti wà lórí ìlà, ẹ máa fọkàn ránṣẹ́.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tí wọ́n wá jẹ́ pé wọ́n ti ń fún wa lówó ti pẹ́ Látẹ̀yìn wá, tó jẹ́ wípé gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ kàn máa ń rò pé torí pé ẹ kàn ń gbóhùn wa, ó dẹ̀ ń dùn mọ́ yín.
látẹ̀yìn wá.
Ìgbà míì gan wà tó jẹ́ pé àti ẹ̀ ní ṣe nǹkan kan rárá. Jẹ́ pé ẹ kàn wò pé ó ti pẹ́.
Ẹ̀yin náà wò, kéèyàn gbó lásán kan fún lówó.
Kàn fún lówó.
Ẹ máa dúró ajá tí ń gbó títì.
tí ń gbó tiẹ̀ tí ò rówó gbà.
Bọ́ bá ti gbó tán, kí wọ́n ṣe, wọ́n tó lẹ́kọ̀ọ́ mọ́.
Wọ́n tún lẹ́kọ̀ọ́ mọ́ ni. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá o.
Abẹ́ fún wa ní gbogbo ẹyọ kan ni.
Ìyá ti sanwó o. Wọ́n ti sanwó ọ̀sẹ̀ yìí jálẹ̀, wọ́n ti sanwó ẹ̀, torí tá a bá tún ní ká tún gbó bẹ́ẹ̀ yẹn, bí gbà tẹ́
Ẹ tún fẹ́ bill wa. Ẹ dákun, ẹ fi gbígbó lẹ̀.
Àmọ́ màmá ti rà, màmá ti rà pa.
Tí n bá nídìí gbígbó, á lọ gbé ajá kan wá.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá wípé ẹ ṣe gan o. Lágbára Elédùmarè, àánú lẹ́yìn náà màmá rí gbà o. Ẹ wá ní fi ìbànújẹ́ ṣe ọdún ní gbogbo bíkíbi tẹ́ bá wà, gbogbo bíkíbi tẹ́ bá dojúkọ, ire àti àánú lẹ̀ máa rí. Gbogbo àwọn tó wá ń rò lọ́kàn pé káwọn náà ṣe tí ó sì lágbára Ọlọ́run, Ọlọ́run á kú ṣàánú ẹ̀yin náà. Gbogbo bíkíbi tẹ́yin náà bá dé, ẹ máa pàdé aláàánú ni o.
Àmín, àmín.
Ire ilẹ̀ máa rí lọ́tún lọ́sì.
Àmín.
Gbogbo bí tẹ́ ro oore ọkàn Gbogbo bí tẹ́ ẹ rò sí, lágbára Ọlọ́run, ire lẹ̀ máa bá pàdé.
Rókan oore sí. Àmín.
Gbogbo bíkíbi táwọn ọmọ tí yín náà bá wà, wọ́n á máa pàdé aláàánú ni lágbára Elédùmarè.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n wá ń fẹ́ràn kákòpọ̀ tó jẹ́ pé wọ́n fẹ́ràn iléeṣẹ́ wa yìí, jẹ́ pé wọn ò fi ṣeré.
Káwá kó pọ̀ generally. Ìfẹ́ ni wọ́n ní.
Ká tó dé gan-an, nígbà tí máa tan gbogbo ẹ̀ ń sìn, over 50 something.
Ah, àwọn èèyàn ti wà mẹ́.
Wọ́n wà bẹ́ẹ̀.
Wọ́n wà mẹ́.
Wọn ò kúrò lórí ìlà. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá wípé ẹ ṣé o.
Ojú ò ní tì
Ojú ò ní tì yín o. Bẹ́ẹ̀ ṣe ń support wa ní gbogbo ìgbà, tó jẹ́ wípé kò sígbà tá a pé tá a gbogbo ń tá a gbé wá pátápátá, ó ń bá yín lára mu ni. Lágbára Ọlọ́run, a ní ṣẹ̀yìn, ẹ̀yin náà ò ní ṣe ẹ̀ tí ẹ̀ lè ṣe àwa.
Bẹ́ẹ̀ ni.
Àwa ni káwa máa ṣẹ̀yìn, àwa ni ká máa ṣẹ̀yìn lágbára Ọlọ́run.
Kí ni wọ́n ṣe fún wa pé-
Ẹ ṣé, àdúpẹ́ o. Gbogbo ibikíbi tẹ́ bá wà, ire lẹ máa bá pàdé. Ẹ wá ní bólórí burúkú dòwò pọ̀ o. Ẹ ní bólórí burúkú wọ mọ́tò, ẹ ní bá wọn dọ̀rẹ́, ẹ ní bá wọn dọ̀rẹ́ pọ̀ lágbára. Alákòóbá òní kò ní yà lọ́dọ̀ yín lágbára Ẹlẹ́dùmarè.
Olórí àdúrà ni.
Ẹ ṣé, àdúpẹ́.
Tó bí yóò ṣe jẹ́ òun nìyẹn. Ẹ jẹ́ kí a sáré mú bàbá sì sọ̀rọ̀ ní ìsìn díje, bàbá yóò tún sọ̀rọ̀. Èyí sọ tèmi, ẹjẹ́ àfẹsẹ̀ kan déédéé ṣe orí Ẹjẹ yìí rírọ àbí ẹjá gbọ́dọ̀ kíbla táyì lọ́nà kó yí padà wá wá láàrin méjì.
Ẹsẹ̀ kan yìí náà ni. òótọ́ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tẹ́ fẹ́ lọ Mọ́kà, Mọ́kà tí ń súnmọ́ o. Bọ́dún ṣe ń parí lọ ní àjì ọdún tó ń bọ̀ súnmọ́.
Wọ́n ti ní kẹ́ ẹ má kà.
Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ lọ sí hajj, alájà tuntun, alájì tuntun fọ́dún 2025, a sọ fún yín pé iléeṣẹ́ Kibla Time, àwọn ní kẹ́ ẹ pè, àwọn ní kẹ́ ẹ bá lọ. In fact, wọ́n ṣú gan. Bóyá ẹ fẹ́ ràn yín lọ sí hajj ni, àbẹ́yìn lẹ fẹ́ lọ fúnra yín, àbí umura dẹ̀ lẹ fẹ́ lọ, ẹ kàn pé wọ́n iléeṣẹ́ Kibla Time.
A ti sọ fún pé àǹfààní tó pọ̀ ó wà nínú pé gbogbo ẹ̀yin tẹ́ bá tètè pè wọ́n, tẹ́ forúkọ sílẹ̀, wọ́n á make sure wípé owó tẹ̀yin máa san ó máa kéré sí tàwọn tó bá wà nílé tàwa. Kókó tó wà ń bẹ̀ nìyẹn. Ẹ já gbọ́ polówó wọn, àpàdà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí +17808021142. Kiblatain International yóò máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí +17808021142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí ó ṣe jẹ́ òun náà nìyẹn, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì pátápátá yányán. DJ Babjé.
Bàbá.
Ẹ jẹ́ kí a tẹ̀wájú torí àsìkò.
Bẹ́ẹ̀ ni, torí àsìkò lórí pápápá.
Ọ̀rọ̀ Nurse Fèyíṣará òun làwọn èèyàn mú wa.
Bẹ́ẹ̀ ni.
Nígbà dẹ̀ sọ̀rọ̀ yẹn, wọ́n ní ìjẹ́ mo mọ̀ pé bí a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tó jẹ́ àwọn Justice for Mohbad supporters, wọ́n ní wọ́n ń wá Nurse Fèyíṣará káàkiri.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ẹ sọ pé tíjọba ọba mú àwọn wà ń ta wọn. Ibi táwa fẹ́ ló ń bẹ̀ ni pé tí àwọn èèyàn bá wá Nurse Fèyíṣará káàkiri, ṣé kìí ṣe pé wọ́n fẹ́ fi ìdájọ́ sọ́wọ́ ara wọn ni? Ṣùgbọ́n ariwo tán tó dẹ̀ ń wá tí wọ́n ń pa wọ́n ní ni pé ẹ̀kọ́ kan wọlé, ewé lásán ló jáde.
Bẹ́ẹ̀ ni.
A gbọ́ nǹkan kan nípa Nurse Fèyíṣará mọ́.
Àgbọ̀.
Nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, àwọn tí wọ́n mú Prime Boy, Spending àti Nurse Fèyíṣará, àti bó tiẹ̀ pé Spending ṣe on and off, Prime Boy jáde tán, wọ́n ní ṣùgbọ́n Nurse Fèyíṣará, àgbọ̀ kankan pa títí ẹ̀ mọ́. Wọ́n wá láwọn èèyàn tó jẹ́ Justice for Mohbad supporters, wọ́n náà fẹ́ pariwo, wọ́n fẹ́ ṣe protest pé kán bá wọn wú nọ́ọ̀sì jáde, pé kán bá wọn wá nọ́ọ̀sì jáde, pé gbogbo ibi tí nọ́ọ̀sì bá wà, kán bá wọn wá jáde. Ní aṣèwárò pé irú plan táwọn èèyàn ní láwọn tó jẹ́ àwọn olólùfẹ́ Justice for Mohbad, ṣé a lè sọ pé gbèsè gidi òun ni irú gbèsè ìbí, látàrí pé bí àwọn èèyàn ṣe ní àfẹ́ jáde, àwọn dẹ̀ fẹ́ fi ẹ̀hónú hàn wípé kí wọ́n bá wọn wú nọ́ọ̀sì jáde ní gbogbo ibi tí nọ́ọ̀sì bá wà, torí pé inú àwọn ò dùn. Ọ̀rọ̀ rí ta ní kásáré mú wá sórí ètò kájọ discuss ká mọ̀ bó bá ṣe jẹ́.
Alájì, ṣẹ̀rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ní ó gba rírò, ó gba kíyàn ó rò dáadáa.
Ó gba rírò.
Bẹ́ẹ̀ ni, torí wípé bí ọ̀rọ̀ Nurse Fèyíṣará náà bó ṣe lọ yìí, ó ti ń jọ wípé ó ti ń jọ bí afẹ́fẹ́ gas. Ṣé mọ̀ pé tí gáàsì bá jáde, ẹ máa fojú rí, tó bá kọ̀ tí ń lọ, ẹ kò tún ní rí mọ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ wọn ṣe jọ. Ó àwa ń rọ̀ wọ́n, à ń bẹ àwọn tí yẹ pé wọ́n wà ní ìjàjẹ́, torí ìgbà kan a ti gbọ́ wípé wọ́n ti release Nurse Fèyíṣará. Àwọn kan ní wọ́n bá wọn pàdé ní club ńgbà kan.
Ní klọ́ọ̀bù.
Ní ilé ijó. Àwa wò pé sẹ́ni tó ń jẹ́jọ́
Ni yóò tún wà lẹ́jọ́.
Ló wà nílé ijó. Lóòótọ́ a sọ pé kò ní right tàbí láti lọ sí ilé ijó o.
Àmọ́ àti àmúgbà tí wọ́n fi ilẹ̀.
Àwa mọ̀gbà tó fi í lẹ̀.
Torí níta gbọ́kàn ni pé ó wà ní àgọ́ ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni, a tún wá gbọ́ngbà kan, àwọn kan ló ti wọ Bẹ̀nẹ̀ padà. Gbogbo kìíní ìlà mọ́ bóyá òótọ́ ni, àwọn kan dẹ̀ ni wọ́n sì wà látìmọ́lé.
Àwa di pé wò làwa gbọ́ ń bẹ̀.
Èwo la wá fẹ́ gbọ́ ń bẹ̀? Nọ́ọ̀sì Fèyí náà dẹ̀ jẹ́ pé ó jẹ́ èèyàn kan tó kó ipa nínú Oore tó ṣẹlẹ̀ yìí.
ribiribi nínú tó ṣẹlẹ̀. Tó láwọn yẹn tiẹ̀ kọ́kọ́ jà fún pé wọ́n parọ́ mọ́ ni, kó náà tiẹ̀ sọ̀rọ̀, kó tiẹ̀ sọ̀rọ̀ jáde.
Bẹ́ẹ̀ ni, òun la wá ń sọ wípé ṣẹ́rí ọ̀rọ̀ yìí kò ní bójú mu, kò ní bójú mu wípé kí wọ́n má gbé ọ̀rọ̀ Nọ́ọ̀sì Fèyí Ṣara jáde mọ́.
Ok, pé kò ní yẹ kó die down bẹ́ẹ̀ yẹn.
Kò ní yẹ kó die down bẹ́ẹ̀ yẹn.
Wọ́n ní tó ń bí àwọn èèyàn nú náà nìyẹn tó fi sọ pé àwọn fẹ́ wá ṣe protest fún ìjọba pé ẹ dákun, ẹ̀yìn ari Prime Boy ó jáde.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yìn Spending bó tiẹ̀ ń ṣe on and off, aṣá tiẹ̀ mọ̀ pé àmọ̀gbà tó jáde.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n Nurse Fèyíṣará, ìgbà tó wà station lágbọ́kàn yìí, àmọ̀gbà tó jáde, kò wá kóòtù, kò dẹ̀ yọjú mọ́.
Kò dẹ̀ yọjú mọ́. Ẹ̀yin ṣẹ̀rí kínní yìí, ọ̀rọ̀ tó wà yìí, ọ̀rọ̀ Nọ́ọ̀sì Fèyí, àwọn ọlọ́pàá náà la máa ṣe pé protest a fẹ́ ṣe, bóyá kó fèsì àgọ́ ọlọ́pàá ni tó wà ní ìjáde ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ń pé kí ló ń ṣe lórí ẹ̀, ń tó ń ṣe lórí ẹ̀ ń sì kò yé wa. Iye ń tó dẹ̀ yẹ kó jẹ́, ń tó yẹ kó, nǹkan tó yẹ kó jẹ́ náà ni pé ṣẹ́rí bọ́yẹ sọ̀rọ̀ Prime Boy Alhaji, wọ́n ṣe ọ̀rọ̀ Prime Boy yìí, wọ́n jẹ́ ká mọ̀ wípé kò sí lábẹ́ bó tilẹ̀ wù kó rí, wọ́n ti fà á lọ, wọ́n ti fà á bọ̀. Á dẹ̀ wò ó pé ókè, nígbà tí wọ́n ti fà á lọ, tátí rí pé ó ti clear, tóun fúnra rẹ̀ ti clear rẹ̀, tó ti kúrò ńbẹ̀. The best thing náà ni wípé wọ́n ti ṣe investigation, proper investigation lórí ẹ̀, wọ́n dẹ̀ ti yọ òun náà kúrò, wọ́n ti clear pé ok o, ó lè máa lọ lé o, o ti free o láti ṣe normal o. Wọ́n ti declare yẹn sìn, wọ́n dẹ̀ ti gbé síta. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti ẹ̀ òun free, gbogbo wa pátápátá la ti mọ̀. But ẹni tó jẹ́ wípé àwa mọ̀ bóyá ẹ ti release ẹ o, ẹ sì detain ẹ o, nǹkan kan ti ṣẹlẹ̀ o, ẹ jẹ́ ká mọ̀.
Káwọn èèyàn tiẹ̀ mọ̀ tó ń lọ lórí ẹ̀.
Kọ́ tiẹ̀ mọ̀ tó ń lọ lórí ẹ̀, torí pé kò ní bójú mu kó jẹ́ pé irú ọ̀rọ̀ yìí wọn ò wá lè rí, wọn ò ní rí gbé jáde. A kò máa believe pé just like that a gbọ́n kankan mọ́. Àwọn dẹ̀ believe pé àwọn èèyàn dẹ̀ máa accept just like that. Kò possible, torí ọ̀rọ̀ tó wà ń bẹ̀ yìí, ọ̀rọ̀ tó wà lórí Nurse Fèyí, òun náà ní nǹkan pàtàkì ṣe nínú case tó wà ńlẹ̀ yìí. Case tó dẹ̀ wà ńlẹ̀ yìí náà, ṣẹ́rí tí Nurse Fèyí yóò bá ṣọ́ra, tí Nurse Fèyí yóò bá ṣọ́ra, kóun náà jáde níbi tó bá wà, kó sọ̀rọ̀ jáde, wọ́n ti release òun o, wọ́n ti ṣe gbá o, wọ́n ti ṣàwo o. Ọdún náà ntẹ́mi rí tẹ́mi tún wá rò lọ apá kejì náà ni pé ó possible, mo lo ó possible kó jẹ́ pé wọ́n ti release ẹ̀. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ká ní pé wọn ò ti release ẹ̀, tó sì wà látìmọ́lé, ìyá àti pé àti ké gbàǹjarè jáde. Àmọ́ kò wá bó ṣe yẹ kó ṣe kọ́ nìyẹn. Àkọ́ wọ́n ń ṣe wọ́n ṣe o, àkọ́ àwọn ọlọ́pàá níṣẹ́ wọn o. Àmọ́ ó yẹ kó fi léde, kó fi jẹ́ ká mọ̀ pé Nurse Fèyí o, ó free o, ok, kò free o, limit báyìí ló ní o, ibi ló yẹ kó rìn sí o, ibi báyìí kọ́ ló yẹ kó rìn sí o, kò gbọ́dọ̀ ju bíbáyìí náà lọ o, ó sì ń padà bọ̀ o, ó sì ń ṣe gbá kó sì jẹ́ káwọn èèyàn mọ̀, àwọn èèyàn tí ó dẹ̀yìn lórí ọ̀rọ̀ justice for Mohbad. Àmọ́ tá a bá wá dúró tá a gbọ́n kankan látọ̀dọ̀ wọn, èmi á faramọ́ protest yẹn lóòótọ́, kọ́ lè bá mọ̀ wípé àmọ́ ń tà ń ṣe, àmọ́ ń tà ń ṣe, torí gbogbo àwọn èèyàn yìí ni wọ́n lè fún wa lọ́ lè fún wa ní clue n tí ó ṣẹlẹ̀. Nurse Fèyí gan náà kò sótọ̀rọ̀ lọ́dọ̀ tèmi.
Òun ti dé, òun ti dé, Mohbad gan, ipò kan báyìí lòun bá, ipò kan báyìí lòun bá. Ṣé lóòótọ́ ló bá ń láàyè? Kò sọ o.
Ìsìn táwọn èèyàn béèrè gan nìyẹn pé àwọn ò gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ yẹn.
Kò sọ o. Ṣé ó ti kú ńgbà tó débẹ̀? Àmọ́ ó dẹ̀ ti rope, tó bá dẹ̀ jẹ́ pé bóyá ó fẹ́ ṣe kínní, ó ti rope rẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tó sọ. Ó ti rope rẹ̀ nítorí pé ó sọ pé òun fún ní abẹ́rẹ́ tetanus.
Ẹ ìyẹn náà fẹ́ gbélé òun lórí táìmù yẹn, táwọn èdè tó ń hẹ̀pẹ̀ tán pariwo pé à ọmọbìnrin yìí, bóyá kò mọ̀ kankan pa ẹ, bóyá kò mọ̀ kankan pa ẹ, bọ̀ tàsìkò tán retí kò náà wá sọ̀rọ̀, wọn àgbọ̀n kankan.
So the best thing náà ni wípé a máa rọ àwọn ọlọ́pàá kó jẹ́ ká mọ ibi tó dé dúró, pé bóyá wọ́n ti release òun, wọ́n ti rí pé kò mọ nǹkan kan o. Àmọ́ kò sí lábẹ́ bó tilẹ̀ wù kó rí, Aláàjì, ìyà ìjìyà kan náà á wà fún un náà.
Ṣé pé ìgbésẹ̀ táwọn èèyàn gbé, bí wọ́n ṣe ń plan kìíní yẹn, ẹ lè sọ pé tí nọ́ọ̀sì ò bá jáde lẹ́rọ̀, ẹ fọwọ́ sí pé irú jáde yẹn kó.
Tí nọ́ọ̀sì ò bá jáde lẹ́rọ̀, Bẹ́ẹ̀ ni, ó yẹ kó ṣèkéde.
Then àlàyé wo ni wọ́n fẹ́ ṣe nípa ti àwọn èèyàn tó jẹ́ pọ̀ náà tó wá sọ pé rárá o, àwọn ò fẹ́, wọ́n ní nọ́ọ̀sì lọ, ó ti lọ, ó ti lọ ní pé kán gbàgbé ẹ̀?
Ìwọ́de jáde.
Ìyẹn láwọn anti-justice o.
Àwọn tí wọ́n sọ Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kí ló dé tán wá nọ́ọ̀sì káàkiri, pé ṣé ẹ̀yin lẹ ránṣẹ́ ni?
Àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀, ṣe rí, wọn ní ṣaláì má sọ bẹ́ẹ̀, torí wọ́n mọ̀ pé tá a bá fa gbùrù, gbùrù máa fa gbó. Lórí ti àǹtí àwọn anti-justice, torí wọ́n ti mọ̀ wípé lábẹ́ bó ti lè wù kó rí, tá a bá ní pé ká mú ọ̀rọ̀ yìí pé ká bẹ̀rẹ̀ sí ní fa nọ́ọ̀sì, nọ́ọ̀sì á sọ̀rọ̀ jáde.
A sọ̀rọ̀ jáde.
Ọ̀rọ̀ tí nọ́ọ̀sì dẹ̀ máa sọ jáde ò ju wípé ó máa sọ òótọ́ ọ̀rọ̀ tó wà ńlẹ̀ lọ. Òun làwọn ṣe fẹ́ defend ní pé kó fi ilẹ̀ ẹ̀, kó má ṣe àwọn kọ́ lọ́ ránṣẹ́, àwọn kọ́ lọ́ ṣe gbé, àwọn kọ́ lọ́ ṣe àwò. Alájì, tí wọ́n tí sẹ́rí àwọn wọn ò lè fún wàrà bọ̀, wọ́n lè dá wàrà nù. Àwọn náà dẹ̀ ti wá mọ̀ pé lọ́wọ́ tó wà yìí, táwọn bá da wàrà kan nù, àwọn da wàhálà síra wọn lágbádá ni o.
Ok, wọ́n tiẹ̀ ní ara nǹkan tó fa bọ́ ṣe fi Prime Boy lẹ́nu lẹ́nu pé ó ti free.
That is it. So the best thing, iṣẹ́ tó gbé fáwọn làwọn ń ṣe ń tiwọn. Iṣẹ́ tó gbé fún wọn ló ń ṣe. Iṣẹ́ tí wọ́n ní wípé káwọn kí wọ́n tètè ṣe gbogbo àwọn ibi tí loopholes máa wà, kó tètè bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ dí gbogbo ẹ̀.
Ká má jẹ́ káṣírí ó jáde.
Kó má jẹ́ káṣírí tú. N táwọn sá fún gangan nìyẹn, tó jẹ́ wípé wọ́n fi ń dúró nídúró wípé ẹ̀ kó gbàgbé ẹ̀, kó ṣe gbogbo ẹ̀. Alájì, nọ́ọ̀sì Fèyí jáde, ó sọ wípé òun fún lábẹ́rẹ́ tetanus, òun ṣe gbá, òun ṣàwo. Definitely ó máa ní nǹkan tó ti kó sí orí tòun náà wípé nǹkan báyìí ni kò sọ, nǹkan báyìí ni kò sọ. Gbogbo ohun tó sọ yẹn kò wá lọ in our favour. Òun ní sìn àgbúrò ẹ̀ á láti béèrè ẹ̀. Tó bá bẹ̀rẹ̀ sí ní wádìí ẹ̀, tọ́ntọ́n náà wádìí ẹ̀ ń sìn, ó máa sọ̀rọ̀ jáde. So definitely àwọn anti justice ò ní fẹ́ kó sọ̀rọ̀ jáde. Wọn ò ní fẹ́ kó sọ̀rọ̀ jáde torí wípé àṣírí náà tún lè tú látọ̀dọ̀ nurse. Àṣírí tó dẹ̀ tó yẹ kó tú yẹn, it is necessary fún láti tú, torí pé tí ò bá tú látọ̀dọ̀ tiẹ̀ náà, tóun náà bá sòótọ́ ọ̀rọ̀, ó máa mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan, mo ní whether bóyá wọ́n declare pé bóyá wọ́n sọ fún wípé ó free o àbí kò free o, ìjìyà wà fún. Ìjìyà tó dẹ̀ wà fún náà ni wípé kò declare bóyá òkú lòun bá àbá ààyè lòun bá. Tó bá sọ pé ó lóun fún lábẹ́rẹ́, which means Mohbad ṣì wà láyé. Wọ́n ṣáà fòkù lábẹ́rẹ́.
Àbí?
Wọ́n fòkù lábẹ́rẹ́ tetanus, which is ó wà láyé. Tó bá ṣe investigation, tó wá rí pé bóyá ó ti kú kó tó dín gbó débẹ̀, ìjìyà wà nílẹ̀ fún un.
Torí òun náà parọ́ ni, òun náà parọ́ ni. So àwọn anti-justice tó ń pariwo pé kó filẹ̀, Alájì, mi ò ní parọ́ fún iṣẹ́ owó tàwọn yẹn làwọn ń ṣe, torí wọ́n ti mọ̀ wípé tí a bá drag nọ́ọ̀sì náà jù, nọ́ọ̀sì máa sọ̀rọ̀. Ni wọ́n ṣe fẹ́ ká tiẹ̀ lọ sọ́dọ̀ tiẹ̀ náà, ni wọ́n ṣe fẹ́ ká lọ sọ́dọ̀ tiẹ̀.
Wọ́n mọ̀ pé tí wọ́n bá drag ẹ̀ jù, nọ́ọ̀sì máa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Hey. Gbogbo ìgbà táwọn èèyàn bá ń sọ pé Nàìjíríà ò lè dáa, ó máa ń ta wá lára ńgbà kan wípé àìrọ́ náà ń pa.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ lè sọ pẹ̀lú bí ìdájọ́ ṣe ń lọ gan ní pàtó lórí ọ̀rọ̀ yìí? Ṣe é pé ojoojúmọ́ la ti sọ sọ́sọ́?
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé ẹnu máa ń tààyàn ni, ó yẹ kẹnu ti ta wá.
Igbá àyà gan máa tàyàn.
Ó yẹ kí ẹnu kó ti ta wá lórí ọ̀rọ̀ yìí. Generally, pàápàá jùlọ lásìkò ìgbà tí wọ́n ṣe mú nọ́ọ̀sì, ìyá nọ́ọ̀sì jáde, ó dẹ̀ pariwo pé kán gbà wọ́n, but wẹ́lo àkàgbọ́n nǹkan mọ́ ni. Ṣé bá tiẹ̀ padà rí Spending tó padà wá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
Prime Boy sì ń jáde dọ̀la.
Bẹ́ẹ̀ni.
But nọ́ọ̀sì, wọ́n pè nílé ẹjọ́ gan, kò wá.
Kò wá o.
Ẹ̀dẹ̀ pé èèyàn ló máa ń bẹ nídìí òrò tí òrò fi máa ń ké.
Bẹ́ẹ̀ni.
Tí ò bá jẹ́ pé ó ní bó ṣe jẹ́ ni, mo rò pé wọ́n lè pe nọ́ọ̀sì nílé ẹjọ́ kó ló wọ̀n wá.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó wáyé pé àwọn kan wà ń bẹ̀ kan tí èrò kan tó ń jó tó nílùú rẹ̀ bá ti bẹ́ sàlẹ̀ omi, ẹni pé kò ní sí.
Kò ní sí.
Orí ẹ̀ náà la tó wà tán tó fi ní ilé ẹjọ́ gangan fúnra ẹ̀ títí ilé ẹjọ́ pa pé wọ́n ní ṣe further notice ni. Generally, kí lẹ lè fi ọ̀rọ̀ bí ẹjọ́ ìṣe ń wọ́ tí ń rákòrò tí ń ṣe lóríṣiríṣi ìwé náà?
Alhaji, ẹ ṣe. Ọlọ́run má jẹ́ kí èèyàn tẹ́ni tìkà. Ọlọ́run má dẹ̀ jẹ́ kí àtijẹ àtimu wa kó bọ́ síbi tí ó bá há.
Àmín.
Ìlú tá a ti bára wa tó jẹ́ wípé àti sòótọ́
ó dogun.
Ó dogun, àti sòdodo ó di wàhálà, àti jáde láti wá sọ wípé ojú mi ló ṣe, mo witness ẹ̀, ó di yánpọnyánrin, torí wípé ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, ọ̀rọ̀ tó simple gan ni, ọ̀rọ̀ tí ò tiẹ̀ yẹ kó gbà wá lásìkò. Ó pẹ́ jù, ó pẹ́ jù within pé àwa rírú ẹ̀rí lórí case yìí, a sọ pé pátápátá oṣù 3 pé yóò pẹ́ jù. Àwa di àwọn tí wọ́n jókòó, tí wọ́n tẹ́ pé wọ́n jókòó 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 lórí ọ̀rọ̀, ọdún kan lù bá wa lórí ẹ̀, ọdún kan tún ti kọjá. Àtúntì wà bọ́ sí orí Orí ọ̀rọ̀ gangan àti bọ̀ sórí ẹ̀ rárá.
Orí ọ̀rọ̀ gangan.
Àwa wà lórí wípé wọ́n ń ṣe inquest lọ́wọ́ ni, inquest yìí náà ni lọ́tún lọ́sí inquest ni. Àmọ́ kò sígbà tí inquest náà wà ní tán, torí wípé n tó ń tán lọ lọ́dún eégún. Àmọ́ lábẹ́ bó tilẹ̀ wù kó rí, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, a mọ̀ wípé Ọlọ́run ọba á ti wà lẹ́yìn lórí ẹ̀. Tó bá ti wà lẹ́yìn lórí ẹ̀, kò wá ní tì wá lójú. Ìdí tí ò ṣe wá ní tì wá lójú náà ni wípé orí òdodo la wà, orí òtítọ́ la wà. A dẹ̀ dúró wípé ẹni tí ò ní màálù tí ò ní rù, Ọlọ́run ló ń ba lé ṣinṣin. À ń support ẹni tó believe wípé òun ò léèyàn, òun ò lágbára, ọ̀lẹ lòun. Ọlọ́run wá gbé àwa kan dìde wípé òun léèyàn, ó dẹ̀ lágbára, àwọn èèyàn máa ràgàbù ẹ́, tọ́dẹ̀ máa ràn ẹ́ lọ́wọ́. Àmọ́ àwọn kan wá dúró níbì kan, wọ́n wá ní ó kubi tó fẹ́ gbé gbà nígbà tó ti rí support yẹn pé support yẹn ti wà, ó ti kọjá ní táwọn ń lérò.
Support yẹn ti wá kọjá ń tọ́ lérò pé ah, àdúrótì yẹn ti lágbára jù, ó ti pọ̀ jù. The best thing ni wípé ká sọ di ká jẹ́ kó sú wọn, ká jẹ́ kó rẹ̀ wọ́n. Tó bá sú wọn, tó bá rẹ̀ wọ́n, wọ́n á dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Nígbà tó wá ta wá ṣe gbogbo ẹ̀ tán, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe ríba ríbo, tó bẹ̀rẹ̀ sí ní dà wá lọ dà wá bọ̀. Ẹ wá lè ní ẹ wá lọ́la, wọ́n ẹ afẹ́ béèrè ẹjọ́ kan, wọ́n á wá lótorí ẹjọ́ ẹyọ kan, wọ́n lè fi gbogbo ọjọ́ di ọjọ́ ṣe, wọ́n á tún sún sí bí oṣù 2 tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tọ́wá lọ́wọ́ agbára àtúwáwí tán, wọ́n ní wọ́n cancel ẹ̀, wọ́n suspend coroner. Suspension tó dẹ̀ fún coroner, tó fún coroner lọ́wọ́ tá a wà yìí, lọ́dọ̀ tèmi kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ àwọn kan lọ wá, àwọn kan lọ́kọ lẹ́tà síbì kan láwọn tí wọ́n ò rí nígbà tẹ́jọ́ bẹ̀rẹ̀ ní coroner. Àwọn kan ni wọ́n sọ pé àwọn kan ni wọ́n ṣe kinní kan. Gbogbo àwọn films excuses yìí, like just useless excuses tó ń fún wa yìí, èmi ò rí gẹ́gẹ́ bí wípé ó yẹ kó dí coroner lọ́wọ́. Àmọ́ ìlú ta ti bára wa, ta ti wò wípé ok, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe nìyẹn, tó bá jẹ́ nǹkan tẹ́ ń rò nìyẹn, tó bá jẹ́ pé bí agbára yín ṣe mọ ibi tágbára yín lè dé òun nìyẹn, àwa gbà fún yín. Ìgbàkúgbà tẹ́ ẹ̀ bá release ẹ̀ náà, tẹ́ ẹ̀ bá tún resume ẹ̀ padà náà, déédéé ara wa ló ṣe. Àwa ní dákẹ́. Dídákẹ́ tá a dákẹ́ látàárọ̀ láti yí ọdún yìí náà ni ó sì ń jẹ́ ká máa rí òkodoro ọ̀rọ̀ tá à ń rí nísìn. Oríṣiríṣi ọ̀rọ̀ rẹ̀ ló ń jẹyọ lójoojúmọ́ lórí ọ̀rọ̀ Mohbad yìí, tó jẹ́ wípé bá ti máa ti ń sọ nínú rédíò, nínú iléeṣẹ́ wa yìí, bó ṣe ń pẹ́ sí náà làṣírí wọn ń tú sí. Ibùkún tó fi mọ́ ọ̀rọ̀ tí ò tiẹ̀ yẹ ká, tí ò tiẹ̀ yẹ kó kàn wá, ọ̀rọ̀ tí ò yẹ kó jáde, gbogbo ẹ̀ pátápátá ló ń jáde, nítorí wípé wọ́n bìlífù pé àwọn lè fi ọwọ́ tiwọn, ọwọ́ agbára tiwọn kó fi dí ìdájọ́, kó fi dí lójú. Ìdájọ́ òjẹ̀jẹ̀ ìdájọ́ òdodo kò ṣe dí, kò ṣe gbọ́wọ́lé ní lórí ọ̀rọ̀ tá a wà yìí. Àfẹni tó bá fẹ́ fi rẹ̀ ẹ̀ṣẹ̀ sìn, àfẹni tó bá fẹ́ fi rẹ̀ ṣe tí ò tiẹ̀ yẹ. Ẹ̀sìn dẹ̀ ló ń fira wọn ṣe yìí. Ẹ̀sìn tó dẹ̀ ń fira wọn ṣe yìí náà ni wípé wọ́n jẹ́ ká máa rí wípé Nàìjíríà lè work. Àwọn èèyàn ni ò fẹ́ kó ṣiṣẹ́, àwọn èèyàn ni ò fẹ́ kó great mọ́. Nigeria can still work, Nigeria can still be great, but àwọn èèyàn ni ò fẹ́ kó ṣiṣẹ́, torí wípé wọ́n ń jẹ nídìí ìbàjẹ́, wọ́n ń mu nídìí ìbàjẹ́, gbogbo wọ́n ń fi ìbànújẹ́, wọ́n fi ń ṣe ayọ̀yọ̀, wọ́n dẹ̀ ti gbàgbé ọjọ́ ọ̀la wọn. Màá tútù sọ lẹ́ẹ̀kan sí fáǹfààní àwọn tí kò yé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Wọ́n fà á débi wípé wọ́n jẹ́ ká mọ̀ wípé Nigeria can still be great
A kí mọ́mì wa
tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe.
Bí a ṣe ń tẹ̀wájú, a kí mọ́mì wa Mrs Adébùkọ́lá láti Canada.
Akínyìn o.
Ẹ káàbọ̀ sí orí ètò mà.
Nigeria can still be great.
Mo mú nǹkan mo.
Nigeria.
Ẹ má jẹ́ kí great grand, ẹ má jẹ́ kí.
Má jẹ́ agbọ̀rọ̀dùn. Tààtú ni, ó ti yé mi, ó ti yé mi. Ẹ ẹlẹ́tì mú nǹkan.
So ọlọ́tí ni mí lójú yẹn.
Mi ì sọ pé ẹ lọ.
So ọlọ́tí ò fò.
Ẹ kì í ṣe ọlọ́tí, Aláàjì. Tẹ bá lè mú nǹkan, èmi mọ̀ pé ẹ lè bùtí oṣù ọ̀fun mi.
Bẹ́ẹ̀ ṣe ní Nàìjíríà lè ó sì lè great.
Nàìjíríà sì lè great.
Máa ní ẹ má jẹ́ kí yèyé ọ̀kìn ọgbọ́n.
Yèyé ọ̀kìn.
Ẹ má jẹ́ wọn gba ẹ mú.
Ah. Ní tí mò ń ṣàlàyé ni pé
Àfọwọ́fà àwọn ìjọba ni.
owó Ọwọ́ tí wọ́n fi mú case yìí, ó ti jẹ́ ká mọ̀ wípé àṣírí wọn ti tú. Ó ti jẹ́ ká mọ̀ wípé Nigeria can still be great. Àwọn èèyàn ló wà ń díẹ̀ tí wọ́n ò ṣe fẹ́ kó great.
Báwọn èèyàn ni.
Ẹ wo case tá à ń fa yìí, kò tí yẹ kó ná wa, kò yẹ kó gbà wá lásìkò.
Alẹ́ nìkan sọ́njọ́ kan pé bí wọ́n bá bi ọmọ ọdún 8 léèrè pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí báyìí báyìí báyà, ọ̀yà adájọ́ yìí, wọ́n ló ti mọ bí ó ṣe dà.
Nigeria can still be great. Àwọn èèyàn ni ò fẹ́ kó great. Wọ́n á wá sọ pé ẹ àwọn kan ni wọ́n ya láìgbọrọ̀, àwọn kan ni wọ́n ò tẹ̀lé òfin ìlú, àwọn kan ni wọ́n ṣe kinní kan. Ṣé ẹ̀yin tó gbé sídìí agbára tó yẹ pé ń ṣe agbára lò?
Àbí.
Ṣẹ́yìn tí wọ́n ń fojú honourable wọ̀ tó jẹ́ pé ẹ wà so terrible? Ṣẹ́yìn tó jẹ́ wípé wọ́n ń fi ojú èèyàn gidi wò tó jẹ́ pé èèyàn ìwà ìbàjẹ́ ọwọ́ yín ló kún?
Akí Mr. Olùsọjí, akí ọ̀nà káàbọ̀ láti Atlanta, Georgia.
Ẹ káàbọ̀, bàbá. Nigeria can still be great tabari the right person, torí wípé gbogbo ohun tó wà nílẹ̀ ti jẹ́ ó ti fojú wọn pé àwọn èèyàn náà ló ń fara ní wá Nàìjíríà. Nàìjíríà kọ́ ló ń fara ní Nàìjíríà o. Ọlọ́run dẹ̀ ń gbàdúrà, àmọ́ lọ́wọ́ tá a wà yìí, ọ̀rọ̀ wa ti kọjá àdúrà. The best náà ni pé ká fọwọ́ ara wa ká fi túwọ́ ara wa ṣe. Ọ̀rọ̀ kọ́ọ̀tì yìí, ọ̀rọ̀ kọ́ọ̀tì yìí, gbogbo films excuses tó ń mú jáde, tó ń sọ fún wa wípé ẹ àwọn kan sọ pé àwọn kan mú lẹ́tà kan wá, àwọn kan ṣe gbá, àwọn kan ṣàwo. Alájì, kò tí ẹ yẹ kó yẹ kò yẹ kó jẹ́ irú wọn yìí lọ́mọ lọ́mọ ẹnu irú ẹnu wọn yìí láti máa gbọ́. Ibo làwọn people yìí wà nígbà tí case bẹ̀rẹ̀? Níbo làwọn èèyàn yìí wà nígbà tí gbogbo ẹjọ́ bẹ̀rẹ̀? Tó wá sọ pé àwọn kan mú lẹ́tà wá from ibì kan, wọ́n láwọn ló yẹ káwọn wà ní case, àwọn kan ń ṣe kinní kan, àwọn ló wá jẹ́ kẹ́ fagilé, ló yẹ kẹ́ suspend ẹ̀. Definitely, gbogbo ohun tẹ́ ẹ fẹ́ ṣe náà ló ti wà nínú yín. Ìwà ìkà tẹ́ fẹ́ wù, gbogbo ìwà rádaràda tẹ́ fẹ́ wù, gbogbo bí ẹ ṣe fẹ́ kí ẹ aláre tẹ́ fẹ́ gbẹ́ ẹ̀bi fún aláre, tẹ́ fẹ́ gbáre fẹ́lẹ́bi, gbogbo ẹ̀ náà ni gbogbo ẹ̀ náà láti rí. Ó dẹ̀ ti jẹ́ ká mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe ń rule Nàìjíríà nìyẹn. Eléyìí ò ń sọ̀rọ̀ pé bóyá nǹkan kan wà níbì kan o, èèyàn kan ń ṣe èèyàn kan, fúnra wa náà là ń fọwọ́ ara wa la fi ń nira wa lára. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé gbogbo ibi tó ń yí sí náà pátápátá la padà mọ ibi tó ibẹ̀ tó bá ṣe yí síbẹ̀ làṣírí wọn ti tú. Bó bá ṣe yí sí ibikíbi tó bá yí sí, àṣírí wọn padà tú náà ni. Mo tún wá like ibi tí ọ̀rọ̀ yìí tún wá ń lọ. Àwọn tó yẹ kó ṣòdodo nínú case, àwọn tó yẹ kí wọ́n ti tó yẹ kó jáde, tó yẹ kó jà wípé ó báyìí ló yẹ kọ́rọ̀ yìí lọ, kí ló ń ṣẹlẹ̀, gbogbo wọn pátápátá ni ìṣòro wa ń bá, kí wá ń ṣèṣòro kékeré bí kíkú kọ̀ máa mú wọn lọ. Àmọ́ lábẹ́ bó tilẹ̀ wù kó rí, gbogbo ohun tí wọn bá ṣe, Gbogbo ibi tí wọn ò bá gbà lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, a máa rí justice fún Mohbad.
Àmín.
Ibikíbi tí wọ́n bá yí ọ̀rọ̀ yìí lọ, àwa gan wá sọ fún wọn wípé a ṣetán àti padà.
Aki great grandma, ẹ káàbọ̀ mà láti United Kingdom.
Gbogbo ibikíbi.
Ẹ dákun, king ńkọ́ o? Great grandma, wọ́n challenge wa o.
Kí ló sọ?
Wọ́n ní sí òsì tá a bẹ̀rẹ̀ ètò before one, a mọ̀ ṣàlàyé fún ọ.
A máa ṣàlàyé fún wọn.
Ó ní bó ṣe jẹ́. Ẹni pọ́n ìyá yìí, wọ́n ń tẹ̀lé atọkàntọkàn.
Tọkàntọkàn.
Wọ́n rò pé àìréwú lọ́sàn-án. Wọ́n ní kí ló ẹ̀ràn ìyá ìkọ́ ló ń bá wa ṣe dáadáa fún wọn.
Bẹ́ẹ̀, àmín.
Wọ́n ní kí ló dé tó yẹ pé before one lábẹ́rẹ̀.
Ẹ ní bínú ni.
Wọ́n wá ní kí n sọ fún Wọ́n wá ní kí n sọ fún yín pé ọ̀rọ̀ kan wà tẹ̀ ń sọ.
Bí tèmi ṣe gbà.
Wọ́n ní tẹ́ ẹ̀ bá sì sọ̀ra, àwọn ò ní ẹ gbó. Wọ́n rò lọ́kàn ni mo sì gbọ́n tí wọ́n sọ. Wọ́n ní Nigeria is finished.
Nigeria is finished.
Wọ́n ní ṣùgbọ́n ìgbà tẹ́ ló sì lè wà òkè, wọ́n lọ́kàn àwọn rò pé.
Ṣe rí Nàìjíríà, nítorí ọwọ́ àwọn tí wọ́n wà.
Ìfẹ́. Wọ́n lọ́ọ́ fẹ́ ní ẹgbó tó bá yá.
Ẹ jẹ́ wọn á dá wọn lóhùn.
Etí mọ̀ ṣé wàá ní tí great grandma fi sọ bẹ́ẹ̀ ni pé wọ́n lówó kan bẹ táwọn òfin lọ́jọ́ iwájú, àmọ́ lọ́jọ́ tá à ń sọ yìí, ẹ gbọ́dọ̀ wà ní London. Ẹ wàá wà ní London lásán o, ẹ̀yin àti ajá wọn ẹ jọ wá sí competition.
Competition kí tún nìyẹn?
Gbígbó.
Ah, ah. Ẹ ṣe mọ ẹ
Owó tọ́pọ̀.
Gbígbó tajá kò lè dàbí tèèyàn.
Ẹ irọ́, ṣé èèyàn lẹ́yìn ni?
Ah, èèyàn ni mí.
Báyìí.
Bye bye.
Báyìí báyìí, bọ́tẹ́ bá tún ti wọnú kingdom tiwọn náà tó di gbó ajágan ó tó wòyìn lẹ́yìn pé à kí ló ṣe.
Ẹ ṣe wá rí bó ṣe wà yẹn, mo mọ̀ pé màmá ò ní sọ pé kí n gbó, torí iṣẹ́ kíngì ni wọn ò ní fẹ́ fún mi iṣẹ́ kíngì ṣe.
So iṣẹ́ king ni kó gbó.
Iṣẹ́ tiẹ̀ ni.
King tí ń tó sí àwọn obìnrin káàkiri àdúgbò ládùúgbò wọn náà.
Ẹ o bó ṣe wà yẹn, kíngì fúnra rẹ̀ bó ṣe wà.
King mọ̀ ń tó sí obìnrin ládùúgbò.
Kó máa tó sí obìnrin lọ. Àjọ ọba tó ń tán.
Ah, aka àǹtí òrèké, àǹtí òrèké, ẹ káàbọ̀ láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ wá.
Adẹ̀kí Mrs Oti Títílayọ̀ káàbọ̀ láti Àkúrẹ́.
Káàbọ̀.
Mr Bello Muritala láti Tema ní Ghana bí, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Alájì, gẹ́gẹ́ bí nǹkan tí màmá sọ lẹ́ẹ̀kan sí, wọ́n ní Nigeria is finished. Nigeria is not finished, màmá, but ọwọ́ àwọn tí a wà ní wàhálà wà.
Àbí ká sọ pé àwọn èèyàn ló finish ẹ̀.
Àwọn èèyàn náà ló finish ẹ̀. Àmọ́ the best thing náà ni wípé ó dìgbà tí a bá put law into our hand, ta ní kíní ìyá àfẹ́ mọ́ in general.
Bí àwọn ìlú kan.
Bí àwọn ìlú
Ṣe ẹ̀pọ́n ìlú kan yarí tí wọ́n jáde tí president gan sá lọ fún wọn ni. Nígbà tí wọ́n ya tó wó yẹn tó lé 1 million.
Ó dìgbà tí ẹnu wa bá kò Tẹnu wa bá kò, ta kọ̀ fúnra ara wa.
Tá a bá kọ̀ tá a bá kọ̀ fúnra wa.
But problem ta ní náà ni wípé ṣẹ́nu wa lè kò náà ni.
Lórí ọ̀rọ̀ nurse Fèyísará tí ò yọjú síta mọ́ rárá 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 rárá, òun nìkan tá à ń gbé yẹ̀ wò. Àwọn èèyàn kan lára àwọn olólùfẹ́ justice, wọ́n náà sọ pé àwọn máa ṣe ìwọ́de, àwọn sì máa jáde. Òde tán bá sì já sí yẹn gan, wọ́n ní kì í ṣe ṣe é ṣe pé àwọn ò bínú gan ni, pé torí pé kò yẹ kí ọ̀rọ̀ nọ́ọ̀sì ó lọ bẹ́ẹ̀ yẹn, pé nǹkan tó ní í ṣe pẹ̀lú ikú ẹnìkan òun là ń sọ. Bọ̀ bẹ́ẹ̀ náà ni ẹ̀ǹpẹ́ tọ́rọ̀ bá ti jẹ́ ẹyọ kan, dandan ní kẹ́ tó rí ìdàkejì ẹ̀. Bẹ́ẹ̀ làwọn èèyàn kan náà ni wọ́n yarí pé kò nídìí kán wá nọ́ọ̀sì kiri o. Wọ́n láwọn tọ́jú àwọn àti justice ló sọ bẹ́ẹ̀ pé kò nídìí kí wọ́n máa wá nọ́ọ̀sì káàkiri, pé kí ni problem wọn tó fẹ́ máa wá nọ́ọ̀sì káàkiri. Ọ̀rọ̀ náà ó ti di nǹkan tí ó tún lọ nígboro. Níta ń gbé yẹ̀wò ni ẹ gbọ́ lórí bí nọ́ọ̀sì bí wọ́n ṣe pè nílé ẹjọ́ tí yóò wá, bá a ṣe mọ̀gbà tó kó lágọ̀ọ́ ọlọ́pàá, bá a ṣe mọ ibi tó wà, tó dẹ̀ jẹ́ pé òun gangan ni ẹlógún Mohbad lábẹ́rẹ́, bóyá tiẹ̀ wá fi parọ́ ní bóòtọ́ ni àmọ́ rírí tí a àfojú kan nọ́ọ̀sì mọ́. Kí ni nǹkan tẹ́ ẹ̀rọ ń pa ẹ̀? Kí lè rọ ọkàn yín nípa ẹ̀? Èèyàn méjì láàfún láàyè lẹ́yìn ìgbà tá a bá ti sáré gbọ́ polówó tán sìn, á wà fún èèyàn méjì láàyè láti dá sí, èèyàn méjì sí mẹ́ta. Kẹjá jọ gbé yẹ̀wò níta ní ká mú wá fún yín tá a dẹ̀ fẹ́ ká sọ̀rọ̀ lé lórí òun nìyẹn. Ẹjá délé iṣẹ́ Renix, à ń padà bọ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé.
Èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀rẹ̀, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ní o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ní o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ káàbọ̀ padà sí orí ètò. Ọ̀rọ̀ tí à ń gbéyẹ̀wò náà ni ọ̀rọ̀ Nurse Fèyíṣará tí a kò gbọ́ àdédé gbọ́ nǹkan kan mọ́ ní orí ọ̀rọ̀ ẹ̀, tí ó jẹ́ wípé láti ìjọ́ tí ọ̀rọ̀ yìí ti jáde tí àti gbé àti tó ti ní wọ́n ti mọ́ tó wọ́n mú ó wá sí kóòtù, kò dẹ̀ wá mọ́ àti gbọ́ nǹkan kan mọ́. Àwa wò pé ibo ni ọ̀rọ̀ tiẹ̀ dé dúró nínú iléeṣẹ́ àwọn àgọ́ ọlọ́pàá, òun là ń gbé yẹ̀wò. Àsìkò ti tó láti bá wa dá sí ètò. Gbogbo bíkíbi tẹ́ bá wà, ẹ máa bá wa dá sí.
Ẹ máa pè wọlé o, torí ọ̀rọ̀ lọmọ ilé tí ń jẹ. Ẹ bá wa dá sí i. Ẹ jẹ́ ká gbapá bí wọlé ná. Hello ma. Hello.
Hello.
Ẹ mà káàárọ̀ o. Bó dẹ̀ jẹ́ káàsán, ẹ káàsán bí, happy weekend. Ẹ káàsán lápá bíbá yìí.
Ẹ káàsán.
Yes ma.
Ẹ jọ, kí ló ń ṣẹlẹ̀ o? Aláàjì ńkọ́?
Wọ́n wà, wọ́n wà, wọ́n wà, wọ́n ń sáré dáwọn èèyàn lóhùn ni.
Oh, ok. Ah, ṣé kò sí o? Àrùn ewu lọ́sàn-án.
Ah.
Lọ́rọ̀ ẹ tètè ń bẹ̀rẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, a ti sọ fún yín pé àwọn ọ̀nà pọ̀ tó dẹ̀ jẹ́ pé ìgbà míì wà tá a tètè máa bẹ̀rẹ̀. Bá a ṣe rí tèmi nìyẹn.
Oh. Ok, torí ah, ok, then ẹ bá check internet, òun wà delay.
Ah, ok.
Torí dà pé ẹ̀gbọ́n nǹkan tí mò ń sọ dáadáa.
Ok, yes ma.
God bless you.
Yes ma.
Ṣé sáà ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Clearly.
À ń gbọ́ yín clear, loud and clear ni.
Uncle Jide Vibes.
Yes ma, mò ń gbọ́ yín ma, mò ń gbọ́ yín ma, loud and clear ni ma.
Ok, mo kí gbogbo ilé, mo kí grandma, grandpa from America.
Yes ma.
Okay, ṣe from UK, from America, from Nigeria, all over the world. Tó ń gbọ́ wa, mo kí everybody o. Kò ní rẹ̀ wá, kò ní sú wa o.
Àmín.
Ẹ ṣé gan.
Yes ma.
Ṣe rí nǹkan tẹ́ gbé wá fún wa? Ṣe rí, wọ́n ní ẹni tá a bá ń gbéyàwó bọ̀ wá kò kí ń garùn. Wọ́n fẹ́ wọ́n kọ̀ ẹ́, wọ́n máa wá fèyí ṣara àbí fèyí ṣayọ̀, whatever orúkọ ẹ̀ bá ń jẹ́. Wọ́n máa wá síta, ó dẹ̀ máa yọ tí ò máa wá bó fẹ́ bó kọ̀. Nǹkan tó wọn ò lè fi irú ẹ̀sùn báyọ̀ kọ̀ọ̀yàn kó máa wá sá káàkiri. Kò sí Júpítà tó máa ní kó má wá. Tó bá tásìkò àwa ẹ fẹ́ rí àwọn agbẹjọ́rò, àwọn ń ṣiṣẹ́, àwọn sáà náà dẹ̀ ń ṣiṣẹ́. Information dẹ̀ ti wà lọ́wọ́ wọn. Gbogbo information tí àwọn fi ìpínkù ààrẹ ó ti wà lọ́wọ́ àwọn. Wọn á wá wọn síta. By thunder, by fire, wọ́n máa jáde. So Isara máa jáde, Spender máa jáde, all the 15 people in the mobile house, wọ́n máa wá wọn síta. Kámẹ́rà máa bọ́ síta, fóònù wọ́n máa wá. Bí obìnrin ṣe ń wá nǹkan ọbẹ̀ rí, bẹ́ẹ̀ la ṣe máa wá rí. Wọ́n dẹ̀ máa wá, Ọlọ́run á dẹ̀ fún wọn rí.
Àmín.
Tógo bá ń jẹ́ tolúwa.
Àmín.
Ọlọ́run dẹ̀ ní fi kọ̀ọ̀kan ní wa ṣe àwátì.
Àmín o.
Àwọn ṣe tí wọ́n ní, but àwọn tí wàá gbàgbé pọ́lọ́run wà lórí ìtẹ́ tó rí àdírẹ́sì everybody. Ó mọ ibi tó ń gbé gbogbo nǹkan pamọ́ sí. Tó bá tó àsìkò fún Ọlọ́run láti tú gbẹ̀ síta, ẹ̀ ríran wò. Àdúrà kan tèmi kàn ń gbà ni pé ilé ẹjọ́ coroner kan stop láti máa sún ẹjọ́ yìí síwájú. Kán ṣe nǹkan tó bá máa ṣe pápápá, kán gbé lọ sí real court. Gbogbo eléyìí tó ń ṣe yìí, wọ́n kàn ń fẹ̀tẹ̀ sílẹ̀, wọ́n pa làpálàpá ni. Mi ò sọ pé wọn ò ṣiṣẹ́ o, wọ́n ń ṣiṣẹ́ bọ̀. Eléyìí tó wá ń postpone postpone, ibi tó yẹ kán ti jókòó, kán ti ṣe ẹjọ́ for the whole day, kán pé gbogbo àwọn tó fẹ́ pè, ó ti gba one year lọ́wọ́ wọn báyìí sìn. And síbẹ̀síbẹ̀ náà, wọ́n sì ń lọ, wọ́n sì ń bọ̀ ni. So èmi ò bú wọn, èmi kàn advice wọn ni pé kán ṣe nǹkan lásìkò. There's a time for everything and there's a season for everything. Kán ṣe lásìkò, kálíkọ́ lè mú nǹkan mi ṣe. Ṣé orí eléyìí làwọn fẹ́ jókòó sí títí ayérayé ni? Ṣé wọn ò ní ṣẹ́ ẹ̀mí ni? Ṣé wọn ò ní ṣẹ́ ẹ̀mí ni, àbí wọn ò ní focus? Because ẹni tó bá ní focus, wọn ò lè máa drag, drag, drag báyìí. So kán tètè ṣe pápápá, kán jẹ́ kó tó rà àti ìbẹ̀rẹ̀ ẹjọ́ gbogbo. Wọ́n sì ń wá àwọn tó dáràn ni, kán lè kó létí gbogbo ẹjọ́. Bí ìgbà tó bá fẹ́ ṣe election, nǹkan tó ń ṣe é sí nìyẹn wà tó ṣe wọn máa drag ẹ̀. Ẹ́ wọ́n sì máa lọ sílé ẹjọ́ náà. So tá a bá délé ẹjọ́, gbogbo ẹ̀ á níyànjú. Tí kì bá dẹ̀ ṣe àwọn adá universe or something, àwọn náà da gbogbo ọ̀rọ̀ yìí rú. Ọdún tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo fi pé adá yẹn pé justice ló gbé dání. Torí gbà míì, á gbé nǹkan míì sórí íńtánẹ́ẹ̀tì pé nǹkan tó ń fẹ́ sọ nìyẹn. Tẹ́ bá lọ ìbò, nǹkan míì lọ́wọ́ máa sọ. Àwọn náà dá gbogbo kíní yìí rú, because ní ká nínú wọlé lọ́jọ́ yẹn kó sọ pé àwọn fẹ́ kíní ni. Ẹmọ̀ kó ti fẹ́ pé Naira Marley, Naira Marley, Sam Larry àti kí lórúkọ ẹ̀, nurse, gbogbo wọn ló yẹ kó ti wá sílé ẹjọ́ ká ti mọ ibi tá à ń lọ. Àwọn náà dàrú. Èmi dẹ̀ gbàdúrà pé ẹnikẹ́ni tó bá fẹ́ dọjọ́ dẹjọ́ mọ́lẹ̀, Ọlọ́run adáyé wọn rú.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ kó rọ́nà lọ tọmọtọmọ.
Because àwọn kò lè máa fà á sókè káwọn kan máa fà á sísàlẹ̀. It's not on. Everybody want to move on. Bàbá àmọ́lẹ̀ gan wọ́n fẹ́ mọ ibi tí fèètì wọn wà. Àdúrà ni máà nìyẹn fi ń dúró, fèètì wọn náà fi ń dúró. Mo dẹ̀ gbàdúrà fún wọn pé kò ní rẹ̀ wọ́n.
Àmín o.
Tó wá sórí program, gbogbo ala sọ fún wọn pé ẹ má jẹ wa, ẹ má jẹ ojú wa o. Wọ́n dẹ̀ sọ pé láéláé. Èmi dẹ̀ believe má nìyẹn. Nǹkan kíkọ tí bàbá àmọ́ náà bá sọ, mo believe wọn. Wọ́n ní ká má wọrí pé àwọn ò ní dà wá, wọn ò ní dà wá, wọn ò ní da ìmọ́lẹ̀. Mo dẹ̀ sọ fún ẹ má da ìmọ́lẹ̀ o. Tẹ bá dé orí tó bá da ìmọ́lẹ̀, wọ́n á jẹ̀yà o. Wọ́n á jẹ̀yà. Ṣe understand?
Bẹ́ẹ̀ ni mà.
So ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, ẹ̀yin gan bá sì bá yín jà, girama nìkan kan ló máa bá yín jà. Ẹ sọ pé Nàìjíríà máa da. Èmi ò ní Nàìjíríà ò ní da, but who are the Nigerians? Who are the Nigerians? Ṣé kò ń ṣe àwọn èèyàn tó wà nú ẹ̀ ni? Who are the Nigerians?
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn tó dẹ̀ wà nú ẹ̀ yìí, wọn ò ready láti ṣe rere. Ẹ wo, ṣe rí ìlú tí mo wà yìí, ṣé mo ìlú tí mo wà lérí àbí tí mo ń gbé ẹ, in 5 years time, tẹ bá wá sí Kent ibi tí mo ń gbé, ẹ ní dá ibi tí mo ń gbé mọ́. Every time no improve. Tẹ bá lọ sí Central London, there's one time tí wọ́n pè wá fún wedding, èmi ò dẹ̀ kí fẹ́ lọ síbẹ̀ yẹn náà anyway because mi like ibẹ̀ yẹn ní Central London. Ṣé mo kó mo lọ gbé mọ́tò gba ibi tó yẹ kí n gbà, èmi ò mọ̀ kó ti sọ bẹ̀ yẹn di red route. Orí speaker náà ti dá mi dúró. Registration number ni wọ́n mọ orúkọ mi, wọ́n mọ everything, wọ́n ti dá mi dúró pé no, because wọ́n mọ̀ yìí pé mi ì tí wá sí area yẹn for the past 10 years. Wọ́n ti modernize everything. Èmi ò tiẹ̀, àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀ náà ṣe wá guide mi kẹ́ máa wò ó. Ah, it's been a long time I come here. Pé bí tí satnam gbé mi gbà nìyẹn lọ́wọ́ nínú wọ́n ti change ẹ̀ sí red route. Wọ́n láti tẹ̀lé mi, wọ́n wà wájú mi wá tẹ̀lé wọn, wọ́n láti gbé mi gba kọ́nà kọ́nà tàbí wá lọ bọ́ sí main road.
Main road.
So ibi tẹ bá rí lẹ́nu yìí ní UK, tẹ bá máa padà dé ní in 2 years time, ó ti change. Ẹ wo Nàìjíríà tó wà níbẹ̀ yẹn, ṣé gbogbo nǹkan change? Ẹ sọ fún mi. These people, it's Nigeria is the people. It's not the kini, the map. Àwọn èèyàn náà ní Nàìjíríà. Àwọn tó dẹ̀ wá bẹ̀, wọn ò ready láti túnṣe. Òkè tí Tinubu bá kúrò bẹ́ẹ̀ sí, ṣé òkú Ṣètìmá ti ń dúró dé? Tí Ṣètìmá bá kúrò bẹ́ẹ̀, ẹlòmíràn tún ti ń dúró dé. Gbogbo àwọn senator wa, ẹ wo Gbajabiamila, ṣé irú ọkùnrin tẹ́nu ẹ̀ dàbí ẹnu àti yẹn, ṣé òun ló yẹ kó tún wà ní post àbí Wike? Ṣé nǹkan tá à ń sọ nìyẹn? Tá a bá dẹ̀ fẹ́ kí ìlú yẹn da ọtí, tọ́lọ́run bá wà gbogbo off, tọ́lọ́run bá wà ìbẹ̀ yẹn off, Nàìjíríà ò lè dá. Gbogbo, I say it all heart, Nàìjíríà ò lè dá àti tọ́lọ́run bá wa da gbogbo wọn, kọ́lọ́run bá wa kó wọn sínú plane, kó sun wọn pa ní ibi ẹni tó lè dá. Tinubu sì kò ready láti lọ. Ó máa ṣe 4 years, á tún ṣe another 4 years. Bàbá búbù, kí ló sọ? Ó lóun máa ṣe 4 years, ó tún ṣe 4, ó di 8 years. Ajímọ̀bí, gbogbo wọn pátá tó bá kúrò, wọn ti fẹ́ ṣe senator. Ẹ wá ẹ sọ fún mi, báwo ló ṣe máa da? Tó bá dẹ̀ kúrò bẹ́ẹ̀, wọ́n máa fà wọn ọmọ rọ́pò mi. So bàtà bá ń continue pẹ̀lú àwọn olórí kórí tó lọ́run gbé síbẹ̀ yìí, ẹ Nàìjíríà ò lè dá. Inú Tinubu sì, ẹ sọ fún mi, ẹ wá dúró owó tó forfeit lamẹ́ríkà. Ẹ lọ kà á, ẹ lọ wá dúró owó tó forfeit. Tí kì í bá ṣe pé lóòótọ́ ni wọ́n sọ pé wọ́n ń gbé kínní. Kò sí tó wáyé pé èmi tèmi fi owó mi ṣiṣẹ́ nílùú yìí kó wọn láwọn fẹ́ sì ṣẹ̀ ṣé mi yíjà. Almost 10 account ní Tinubu ní tó ń gbẹ́sẹ̀ lé. Ẹ lọ́wọ́ yẹ ẹ gbogbo ẹ kúkú rí, mi ò kúrọ́.
Bẹ́ẹ̀ni.
Òun ló dẹ̀ wá rúdù wa. Ẹ wá ní kí ìlú da, ṣé ìlú máa da? Ẹ ṣé ìlú máa da? Ẹ wò ìyàwó ẹ, wọ́n gbé aṣọ kú sí ọrùn lágbájá, àwọn méjèèjì wọ́n ń ṣe é. Ṣé wọn ò ti pa ọmọ yẹn jẹ báyìí sí? Wọn ò ti pa jẹ. Gbogbo àwọn ọmọ ológo yìí, bó ṣe máa pa wọ́n jẹ nìyẹn. Ẹ wá nílùú máa da because ọmọ ìpín lágbájá, no matter what happen, tó bá continue, wọ́n máa túnlẹ̀ Yorùbá ṣe. Bọ̀ wọn ò jẹ́ kó débẹ̀. Gbogbo àwọn tó fẹ́ débẹ̀, wọn ò ní jẹ́ kó débẹ̀. Ṣáwá ló máa da? Báwo ló ṣe máa da? Ẹ sọ fún mi, báwo ló ṣe máa da? Ẹ bá máa sọ pé Nàìjíríà máa ẹni tí nìkẹ́ máa ń bí mi tẹ́ bá sọ bẹ́ẹ̀, because tí ẹ bá sọ pé máa da, àfi àwọn new generation kí Ọlọ́run kó sínú. But àwọn tó wà bẹ́ẹ̀, wọ́n ti gbé sùn mí, wọ́n ti yọjú èèyàn jẹ, wọ́n jẹ ara ẹran èèyàn. Ẹni tó bá dẹ̀ ti ń jẹ èèyàn kò lè láàánú. Ẹ máa bẹ́ tó bọ̀. God bless you. I rest my case.
Ẹ ṣé gan ma.
Thank you, darling.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé, àdúpẹ́ mà. Ẹ ṣé mà.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti Oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà sí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò náà ni o, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Nurse Fèyíṣará náà ń gbéyẹ̀wò.
Bí àǹsà látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún òye.
Quadri.
Ojú òpó wà ń ṣíṣí o, kí kálukú bẹ̀rẹ̀ sí ní pè, kó bẹ̀rẹ̀ sí ní sọ ti ntẹ̀bámọ̀.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń
Ẹ gbogbo àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wọlé ẹ lórí ọ̀rọ̀ Nurse Fèyíṣará tó yẹ pé àwọn èèyàn mọ ohun tó ń lọ lórí ẹ̀ mọ́, òun là ń gbé yẹ̀wò, nítorí wípé ẹ ó ti tó ọjọ́ 3 kan tí wọ́n ti tí a ti wo tá a ti gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò wípé Nurse Fèyí, níbo ló wà, kí ló lè máa ṣẹlẹ̀ sí, níbo ni nǹkan dé dúró lórí ọ̀rọ̀ tiẹ̀. Tó bá dẹ̀ mọ̀ wípé bóyá ọ̀rọ̀ tiẹ̀, bóyá ti clear òun náà gẹ́gẹ́ bí wọ́n ṣe clear Prime Boy, kó jẹ́ ká mọ̀, kó gbé síta. Kì í ṣe pé bóyá kó wá máa ṣe ní bòńkẹ́lẹ́. Nígbà kan, àwọn èèyàn ní pé wọ́n rí Nurse Fèyí, wọ́n rí ní Kútọ́nù. Nígbà kan, àwọn kan ní wọ́n rí ní club ní Nàìjíríà. Bóyá òótọ́ ni o, bóyá irọ́ ni o, a lè sọ. Òun làwọn ń wò pé làwọn ń gbéyẹ̀wò pé kí àwọn ọlọ́pàá wa kó ṣiṣẹ́ wọn bí iṣẹ́, kó ṣiṣẹ́ wọn bí iṣẹ́, kó jẹ́ ká mọ̀ ó ibi tí ọ̀rọ̀ tí Nurse Fèyí tó gbé dúró báyìí, torí wípé a mọ̀ bóyá ó sì wà nú àtìmọ́lé ní o, bóyá wọ́n ti fílẹ̀ ní o, bóyá ìkan ní o. Òun ni a fẹ́ gbé yẹ̀wò, òun là ń gbé yẹ̀wò, òun dẹ̀ ni a ṣe ń wò pé ká gbé ọ̀rọ̀ yẹn wá fún àwọn èèyàn mẹ̀sọ̀, àwọn èèyàn tó jẹ́ wípé àwọn èèyàn alálùbáríkà, èèyàn tó yẹ pé wọ́n ń gbọ́ wa ní gbogbo ìgbà tá a ti ń dá sí ọ̀rọ̀ yìí láti bí ọdún kan ààbọ̀ nísìn, tòró ti ń súnmọ́ ọdún kan ààbọ̀ ń sìn. Àwa ojú òpó ti wà ń ṣí sílẹ̀, ẹ jẹ́ ká pè, ká sọ̀rọ̀, ká jẹ́ kí a mọ̀, kí àwọn èèyàn kí wọ́n mọ opinion tìyín, torí opinion tèmi, èmi ti sọ bó ṣe rí lójú tèmi, èmi náà ti sọ fún yín. Ẹ jẹ́ kí ẹ bẹ̀rẹ̀ sí ní pè wọlé kí a ó dá sétò.
Yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Fún àwọn tí wọ́n ń ṣẹ̀ṣẹ̀ ń wọlé tó ń sọ pé a tètè bẹ̀rẹ̀ ètò lẹ́ni, ẹ ní bínú ni a ti sọ fún bó ṣe yẹ kó máa rí gangan náà lélẹ́yìí. Ìgbà míì kọ̀ wà tó jẹ́ wípé àwọn tígi bá ré lugi tòkí ẹ̀ báyìí là ń kọ́kọ́ gbé. Bẹ́ẹ̀ ni wàá tètè bẹ̀rẹ̀ ètò lẹ́ni torí wípé káàkiri káàkiri a fẹ́ fi dá yín lágara, tó jẹ́ wípé àwa wò pé bó ṣe yẹ kó jẹ́ náà ni bó ṣe yẹ kó lọ, bó ṣe yẹ kó wà. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Nurse Fèyí náà la sì ń gbéyẹ̀wò, tó jẹ́ wípé a gbọ́ nǹkan kan mọ́ láti ẹnu àwọn ọlọ́pàá, a dẹ̀ gbọ́ nǹkan kan mọ́ láti ẹnu Nurse Fèyí. A mọ̀ bóyá ó sì wà ní àgọ́ ọlọ́pàá ni o, àbí nǹkan kan ti ṣe ni o. Òun là ń gbéyẹ̀wò nínú ilé agodo. Gẹ́gẹ́ bèmi náà dẹ̀ ṣe ń sọ fún yín, mo ní ọ̀rọ̀ Nurse Fèyí o, ó dàbí afẹ́fẹ́ gáàsì ni. Nígbà tí àsìkò kan tó, a máa rí Nígbà tí tó bá tó àsìkò kan, a ní rí mọ́, torí wípé a gbúrò nǹkan kan nípa Nurse Fèyí mọ́ ní ọwọ́ tí a wà yìí. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, nítorí Nurse Fèyí ní ipa tó lágbára, wọ́n kópa tó lágbára nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad yìí. Àwa wá rò wípé ká gbé jáde, ká pariwo síta. Àwọn kan tiẹ̀ ti ní tí wọn ò bá gbé síta, wọ́n máa protest lé lórí. Èmi dẹ̀ ti sọ ní tèmi, mo ti ní tí wọn ò bá fi lè rí, a fún wọn ní bíi kájà sọ pé a fún wọn bí oṣù kan, tí wọn ò bá rí Nurse Fèyí, kọ́ protest. Èmi support ń pé kọ́ protest o, torí wípé tí wọn ò bá protest, at the end of the day, a kò ní gbọ́ nǹkan kan mọ́ nípa Nurse Fèyí mọ́ o. A ní gbọ́ nǹkan kan mọ́ rárá. Kò dẹ̀ bójú mu, kò dẹ̀ bá kò tiẹ̀ bá ọ̀rọ̀ tó wà ńlẹ̀, kò bá lọ rárá, torí wípé ní gbẹ̀yìngbẹ̀yìn, gbogbo wa pátápátá náà ló yẹ kí á jáde, kí á kígbàjarè ẹ̀, torí ká lè bá rí justice tó yẹ àti tó tọ́, torí wípé Nurse Fèyí o, wọ́n ní ó ní tó pọ̀ ṣe lórí ọ̀rọ̀ Mohbad. Òun fúnra ẹ̀ náà ló jáde ló ní òun lòun fún lábẹ́rẹ́. Ṣé lókù ni àbí láàyè? Ó ní ó náwọn ẹjọ́ tó yẹ kó jẹ́, tí wọn ò bá wá jẹ́ kó sọ̀rọ̀ àbí kó jáde gẹ́gẹ́ bíi pé wọ́n ti mú àwa mọbi tí ọ̀rọ̀ yẹn tó dé dúró sí. Àwa jẹ́ wípé wọn ò fẹ́ fi ojú àṣebi wọn gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ tẹ́lẹ̀ náà ni. Àmọ́ Ọlọ́run akúkú fún wa ṣe, a ní ṣìṣe lágbára Elédùmarè. Ẹ jẹ́ ká sáré gba apá bí, ká sáré dé òkè lọ́hùn. À ń bọ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan, ṣé ń wá ìmí ni o? Stop ṣe bẹ́ẹ̀ kọ́dí táwọn yọ.